Ayé o, ẹ wò ó, wọ́n ní wọ́n fẹ́ gba ìjọba lọ́wọ́ Tinubu. Ẹ gbọ́, ṣé lóòótọ́ ni? Ẹ gbọ́, ṣé lóòótọ́ náà fẹ́ gba ìjọba lọ́wọ́ Tinubu? Làwọn kan wọ́n gbìmọ̀ràn tí wọ́n ṣèpàdé lẹ́yìn láti kàn ṣe kínní kan gba ìjọba lọ́wọ́ Tinubu. Ẹ jọ, ṣé kìí ṣe àwọn ará bí yìí? Ṣé kìí ṣe àwọn ará bí ló fẹ́ gba ìjọba lọ́wọ́ àwọn Tinubu tó pé pàdé àpòpọ̀ pẹ̀lú àwọn sójà, pẹ̀lú àwọn ọlọ́pàá? Because ìtàn náà rí nínú ìtàn, àwọn tán náà mú wọn dá, ọlọ́pàá wà lára wọn, àwọn sójà wà lára wọn. Ẹ jọ, ṣé kìí ṣe àwọn ará bíi iná gbọ́n gbìmọ̀ràn àpòpọ̀ láti gba ìjọba lọ́wọ́ Tinubu? Ẹ̀yin náà rántí meeting tán ṣe káàkiri lórílẹ̀‐èdè ní Èkó, tán ṣe meeting káàkiri, meeting téèyàn ò tiẹ̀ gbọ́ rí, tán ṣe lábẹ́lẹ̀. Ṣé kìí ṣe ẹ̀ náà fẹ́ fi gba ìjọba lọ́wọ́ Tinubu? Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ má mọ̀ jẹ́ ká sun ọ̀rọ̀ yìí, mà ti fẹ́ máa gba bòmíì yọ sí wa. Ẹ wò ó, ẹ wá lọ gbọ́ nǹkan tí wọ́n sọ nínú fídíò yìí, kẹ́ wá gbọ́ nǹkan tí màmí Yorùbá Wuyì, kẹ́ wá gbọ́ nǹkan tí wọ́n sọ nínú fídíò yìí.
Ayé o, wọ́n ní wọ́n fẹ́ẹ́ gbàjọba lọ́wọ́ Àkànbí ọmọ olódòdẹ. Báwo ni ò bá ṣe rí tá a bá jí làárọ̀ yìí tá à ń gbọ́ "My fellow Nigeria people, my fellow country people, I now dissolve the government of Àkànbí ọmọ olódò kùmọ̀"? How will you feel? Gbogbo ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá tá à ń pariwo fún yín pé kẹ́ ẹ dìde nísìn, báwo lẹ ṣe máa feel? According to Sahara Reporters, allegedly ni, èmi kọ́ ni mo sọ o, no be only Sahara Reporter carry am, many of the papers ló ti gbé. Allegedly, wọ́n ní wọ́n fẹ́ gba ìjọba lọ́wọ́ daddy wa, daddy wa o, Àkànbí ọmọ olódò kùmọ̀, ọmọ olódò dẹ. Wọ́n ní wọ́n fẹ́ gba ìjọba lọ́wọ́ Àkànbí ọmọ olódò kùmọ̀. Ẹ má má dákẹ́ àdúrà o, bò sí àrè tára máa ro tiwa fúnlẹ̀ Yorùbá tí wọ́n bá gbàjọba lọ́wọ́ Tinubu mọ́jú. Ẹ dákun, bẹ́ẹ̀ tí wọ́n ní wọ́n ti kó 16 lára àwọn tí wọ́n fẹ́ gbàjọba lọ́wọ́ Tinubu. Wọ́n ní wọ́n ti kó 16 nínú wọn. Ẹ jọ̀ọ́, tó mo kàn ń béèrè lọ́wọ́ àwọn ọmọ Yorùbá ni. Bá ṣe jí làárọ̀ yìí sìn tá a gbọ́ "My fellow country people, my fellow countryman, my" ẹdun náà, kí la máa sọ ná? Báwo lẹ ṣe máa feel, ọmọ Yorùbá, tó bá yẹ pé lóòótọ́? Mi ò mọ bóyá lóòótọ́ ni o, allegedly. Ẹ kí n gbé wá fún yín, kí n ra gbé sẹ́gbẹ̀ẹ́ mi, kẹ́ lè mọ̀ pé mi kọ́ ni mo sọ. Wọ́n lélẹ̀ ni mo kó o, èmi kọ́ ni mo sọ o, wọ́n lélẹ̀ lèmi náà kó. Èyí tẹ́ wà lórí, tẹ́ wà ń wò mí lórí TikTok, ẹ jẹ́ máa bọ̀ lórí YouTube. TikTok mi láàárọ̀ yìí, èèyàn kankan ò débẹ̀ o, èèyàn kankan kọ́ o. Fóònù tí mò ń lò fún TikTok ni o. Ó dàbí pé òtútù ti mú fóònù yẹn mọ́jú, òtútù ti mú fóònù mi mọ́jú ni o. Allegedly, wọ́n ní wọ́n fẹ́ gba ìjọba lọ́wọ́ bàbá wa Àkànbí ọmọ olódò kùmọ̀ mọ́jú yìí, ṣùgbọ́n wọ́n ní àwọn ìjọba, ẹ máa mọ ìjọba, àwọn ìjọba, àwọn ológun tí wọ́n fẹ́ gba ìjọba lọ́wọ́ bàbá Tinubu, wọ́n lọ́wọ́ ti tẹ̀ wọ́n, wọ́n láwọn 16. Ẹ̀yin bàbá wa tá à ń sọ fún yín, tó bá yẹ pé lóòótọ́ o, because comment section lórí YouTube, àwọn ti bẹ̀rẹ̀ violence, wọ́n ti bẹ̀rẹ̀ sí ní àti ìbẹ̀rẹ̀ show. Àwọn ará YouTube, àwọn ti ń fà á já, wọ́n ti ń fà á já, wọ́n ti ń fà á já. Ẹ ṣáà máa fà á já púpọ̀ torí show yìí 1 hour péré ni. Ẹ bá ṣe ń wọlé, ẹ máa bá wa share ẹ, máa bá wa thumb up lórí ẹ, ẹ máa bá wa like ẹ, ẹ máa bá wa invite friends and family, ẹ máa bá wa subscribe. Ẹ bó sí àrè ibo làbá kó gbà láàárọ̀ yìí, ọmọ Yorùbá náà? Mo fẹ́ béèrè lọ́wọ́ ẹ̀yin tẹ́ ń wò mí, torí ẹ̀yà mi lówe kan, torí tára ayé ò bá ṣe dáadáa, èèyàn máa ń rántí èrò ọ̀run. Ẹ mọ̀, tíyàn bá ní bí èèyàn ní ìyá láyé, ìyá ẹ̀ wá dá, ó dàbí ìyá, ó dàbí Síkírà ẹlẹ́ja díndín.
Tí ìyẹn bá dàbí Síkírà ẹlẹ́ja díndín, ṣé mo pé mo máa ń rántí bàbá ẹ̀ tó ti kú sọ́nà ọ̀run pé àìsí láyé bàbá òun ni o ní lòun ṣe ń jẹ̀yà báyìí o. Tó bá pé wọ́n ṣe tìlú da, ṣé àwọn military sọ pé àwọn fẹ́ gba ìjọba now? Ṣé Tinubu lè ṣe Nàìjíríà kó dáa? Ṣé ó possible kí Tinubu kó ṣe Nàìjíríà kó dáa? Mo ní ẹ̀hún kíní kan náà lọ́wọ́ ń sìn tán ní ọ̀gbẹ́ni kan ní Ẹ̀gbẹ́ ní Kogi State. Wọ́n ní àwọn Boko tí wọ́n lọ ń gbé kinní fáwọn àwọn agbódegbà, tí wọ́n lọ ń gbé oúnjẹ, ọtí, àwọn nǹkan oògùn olóró fún àwọn bókobòko ní kí lorúkọ ẹ̀ nínú igbó, wọ́n lọ́wọ́ bá wọn. Ṣùgbọ́n báyìí, news tá à ń gbọ́ ni wípé ìjọba Kogi ó ti release wọn. Many times la ń gbọ́ pé àwọn ìjọba Nàìjíríà, àwọn ni wọ́n ń support àwọn Boko. Ìpànìyàn, ìtẹ̀jẹ̀sílẹ̀ yóò dẹ̀ ti pọ̀ jù. Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káàárọ̀ ẹ̀ tẹ̀ ń kí wọ́n ń kí lórí YouTube. Àwọn bàbá wa ló ń ṣe mí o, Àkànbí ọmọ olódò kùmọ̀, you know I love you. Àánú Tinubu ló ń ṣe mí àti gbogbo ọmọ Yorùbá pátápátá. Àṣà ìyá tó sọ lánàá, ìyá yẹn ní Yorùbá wuyì wò tó bá ní mi ní dá sọ̀rọ̀ yẹn mọ́, ó lásán wá ń jọ́ kejì. Ẹ dákun, tá a bá wá jí láàárọ̀ yìí, tó ti mú bàbá wa kalẹ̀, tó ti mú daddy wa Àkànbí ọmọ olódò kùmọ̀, tí wọ́n ti ràṣù bàbá, àbí kọ́yápá wá gbọ́ pé bàbá ti sá lọ. Ẹ dákun, àwọn ọmọ Yorùbá tó kù, kí la máa ṣe? Ẹ jẹ́ kí n máa rí comment yín comment section o. Bá ṣe jí láàárọ̀ yìí sìn, tó bá yẹ pé wọ́n náà ti kó àwọn 16 16 náà sọ pé wọ́n ti kó ń sìn. Bá ṣe jí láàárọ̀ yìí sìn, ẹ wá pé daddy wa o, Àkànbí ọmọ olódò òkun mọ̀ pé wọ́n ti ràṣù wọn, kí làwọn ọmọ Yorùbá máa ṣe? Ibo la já sí báyìí? Orí Sahara Reporters òun ló wà. Orí Sahara Reporters ló wà o. Bò sí àrè. Ẹ dákun, báwo la ṣe máa ṣe ohun tó wà nílẹ̀ yìí? Bí mo lè sáré bá yín kà jáde. Sahara Reporters, ẹ orí Sahara Reporters ló wà o. Mo sì ń wá ẹlẹ́sẹ̀ pàǹgbá, ẹlẹ́sẹ̀ pàǹgbá. Mo sì ń wá ẹni tó bá bá mi mọ̀. Mo ń wá fọ́tò yẹ ẹlẹ́sẹ̀ pàǹgbá Rahimi. Mo ń wá fọ́tò yẹ ibi tí ìyẹ́ àti bàbá ẹ̀ ń gbé, tó bá níyàwó, tó bá lọ́mọ. Mo ń wá kíní wọn, mo fẹ́ drag wọn. Ẹlẹ́sẹ̀ pàǹgbá, mo ti pé máa di ẹ̀hún máa di kìsì, ó ti lọ gbé àwọn kan. Èmi náà fẹ́ gbé ìyá ẹlẹ́sẹ̀ pàǹgbá. Ìwọ tó bá ti bá mi rí ibi tí ìyá ẹlẹ́sẹ̀ pàǹgbá gbé, jẹ́ kí n mọ̀. Mo fẹ́ fi ìyá ẹ̀ṣẹ̀ sìn. Èmi náà fẹ́ fi ìyá ẹlẹ́sẹ̀ pàǹgbá Rahimi ayé nígbà. Mo fẹ́ jẹ́ kí ìyá ẹ̀ ṣe ẹ̀sìn olóròǹbó. A máa lọ gbé ìyá ẹ̀ ńlé, ìyá ẹlẹ́sẹ̀ pàǹgbá. Mo tẹ̀ fẹ́ wo àwọn tó máa dìde fún lẹ́yìn ọmọ Síkírù ẹlẹ́ja díndín. Mo fẹ́ gbé ìyá ẹ̀, mo fẹ́ fi ìyá ẹ̀ ṣẹ̀sín lórí íńtánẹ́ẹ̀tì. Màá gbé ìyá ẹ̀ jáde, máa lọ gbé, a máa wá lọ sùn ìyá ẹ̀ sí kóòtù. Ìyá ẹ̀ máa jẹ pátápátá ìyà ẹlẹ́sẹ̀ pàǹgbá. Àyàfi tí ìyá ẹ̀ bá ti kú ló kù. Ìyá ẹ̀ tó bá ti kú òun nìkan ló kù. Wàá ló fẹ́ tó bẹ́ẹ̀. Síkírù ẹlẹ́ja, ẹ̀yin tẹ́ ń fi mo ti sọ fún yín o, fídíò ọmọ Síkírù ẹlẹ́ja díndín, ẹ má ṣí ẹ̀ fún mi torí mi ní wò. Mo fọba tó ní mi búra, kò sí fídíò tó lè ṣe fún mi, mi ní wò. Ìwọ tó bá tag mi, màá block ẹ. Tó bá tag mi, màá block ẹ. Mi ò ní wò. Mo fọba tó ní mi búra. Bóyá jẹrin fídíò kan tí mo wọ aṣọ àwọn Christian tí mo fi jó, ó dà kó ṣe fún mi láti 2 years ago. Ìjẹrin ni mo ẹ̀ ṣe rí. Èmi ò mi ò ń dé. Mo fijọ́ tí máa wọlé sùn, mo fi búra. Ìjẹrin ni mo ẹ̀ ṣe rí. Bóyá 2 years ago ló ti ṣe fún mi, tó ti bú mi. Ọmọ tẹ bá tó bá ń ṣe bí wèrè bẹ́ẹ̀ yẹn, kò jèrè ìyá, kò jèrè Síkírá. Síkírá ya wèrè, àdògán ni Síkírá, kò jèrè Síkírá. Tó lè ṣe máa ó hate obìnrin, kò ń fẹ́ gbọ́n tó jóbìnrin sétí, ó hate obìnrin kú.
Ọmọ Síkírà ẹlẹ́ja dídí, èèyàn mẹ́fà bímọ fún, kò sí nǹkan tó wà nílé ẹ̀. Olórí ibú tí ò lè gbóbìnrin sílé ìyẹn lèmi máa wo fídíò ẹ̀, mi ì lè wo fídíò ẹ̀. Èyí tí mo fún ẹ yẹn, ó máa ju ẹ tó o mọ̀ pé ìwọ wo fídíò mi, ó máa dùn ẹ. Èmi ò ní wo fídíò ẹ. N tó sọ, mi ò ní gbọ́. N tó sọ, mi ò ní gbọ́. Fídíò ẹ, mi ò ní wò ó. Bí ọ̀n tag mi, màá block onítọ̀hún. Àmọ́ ìwọ ó jókòó wo fídíò mi, mo bẹ̀bẹ̀ sọ̀kò ẹ, ó dùn, ó dùn. Ẹ jẹ́ ká sọ̀rọ̀ daddy wa. Ẹ̀yin tẹ̀ fún ọ̀rọ̀ Síkírà ẹlẹ́jà dé, ọmọ ẹlẹ́jà dídí wàláì ẹ̀ẹ́dá ní comment section yìí, ẹ̀ẹ́dá wèrè ti wẹ̀ṣẹ̀, gbogbo ìjàgbẹ́ ti yọ yellow. Ó wà bí owó mi, a máa wò mí ni. Mi ní wo fídíò ẹ̀, kò sí wo, mi ò rí tó lè sọ, mi ní wò ní tí mi dẹ̀ gbọ́, kò ní dùn mí. Mi ní wo fídíò ẹ̀, bí ọ̀ tag mi, máa block onítọ̀. Ẹ jẹ́ ká sọ̀rọ̀ lórí daddy wa. Ẹ jẹ́ kí n wo comment section. Ẹ máa ní ti Tinubu rá àyè kí wọ́n ya kọ́ yá mútu daddy wa. Irọ́ o, mi fara mọ́. Ẹni mi ò ṣe ẹni, èèyàn mi ò ṣèyàn, ní fi wá láàárọ̀ lásán. Ẹni mi ò ṣe ẹni, èèyàn mi ò ṣèyàn, ní fi wá láàárọ̀ lásán. Lè ní Tinubu ò dáa, àwa ní kán yá mútu ẹ̀, kán yá mútu ẹ̀. Báwo? -1 ló tún di nílẹ̀ Yorùbá yẹn, ó tún ti di -1 nílẹ̀ Yorùbá ní. Ẹ̀yin sábà lórí TikTok mi, fóònù mi òtútù ti mú, ó kàn skip mi, ò ríṣẹ́ lórí TikTok. Ẹ jọ bá ṣe jí láàárọ̀ yìí nísìn, sàlámù àlékún o. Àwọn Muslim brothers and sisters mi, sàlámù àlékún o. Bá ṣe jí láàárọ̀ yìí nísìn, TikTok isn't responding. Okay, fine. Mi ìdàn bí amòlè fẹ́ lè ṣe TikTok pẹ̀tẹ́ ilé ìmáa fẹ́ máa gba call sórí ẹ̀ ni, torí àwọn tèmi wọ́n ní private number yìí lọ́wọ́. Private number àwọn tèmi lápẹ́tẹ́ náà ní private number yìí lọ́wọ́. Yẹ kí ni ó dẹ̀ pé àwọn tó wà lórí YouTube lẹ́ni, wọ́n ń sùn, wọ́n ń sùn lórí TikTok. A máa gbádùn lórí TikTok. Àti TikTok máa wọlé, àwọn yẹn violent, violent platform ni wọ́n. Okay, end it. Close up. Àti lọ sórí TikTok. Ẹ jọ, torí Ọlọ́run Ọba, ẹ sọ̀rọ̀ o, ẹ má yẹ kí mi àti yín jà o. Tábà bá ṣe jí làárọ̀ yìí, sábà gbọ́ pé my fellow Nigeria country people, kinní kan kinní kan, I now dissolve. Ẹ mọ̀ pé tó bá gbàjọba lọ́wọ́ Tinubu nísìn, mi ìwà campaign fún Tinubu. Ẹ má ṣì mí gbọ́ o, ẹ má fetí ọ̀tẹ̀ gbọ́rọ̀ mi, ẹ má jòyè Síkírà ẹlẹ́ja díndín o, ẹ má jòyè Síkírà ẹlẹ́ja díndín, ẹ má fetí ọ̀tẹ̀ gbọ́rọ̀ mi o. Wọ́n ní, according to Sahara Reporters and other news, wọ́n ní exclusive: Nigeria Defence Intelligence Brigadier General detain, no, exclusive: Nigeria Defence Intelligence detains Brigadier General, other officers over alleged coup plot to overthrow President Bola Ahmed Tinubu. Wọ́n ní wọ́n fẹ́ overthrow Bola Ahmed Tinubu, but báyìí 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 báyìí, wọ́n ti gbé Brigadier General kan àti 16 other military officers tí wọ́n ní wọ́n fẹ́ gba ìjọba lọ́wọ́ bàbá Bọ́lá Ahmed Tinubu. Àkànbí ọmọ olódò òkun mọ̀, daddy tí wàá ń lẹ̀ Yorùbá, kí la ṣe fún yín? Kí la ṣe? Ṣùgbọ́n àìgbádùn ara ayé ló jẹ́ ká rántí èrò ọ̀run. Tó para yóò bá ní tó bá ṣe dáadáa, èèyàn máa rántí èrò ọ̀run. So wọ́n yìí fẹ́ gbàjọba lọ́wọ́ bàbá Tinubu yìí sìn. Ẹ̀yin ọmọ Yorùbá, ṣé inú yín dùn sí àbí inú yín ò dùn sí? Ẹ mọ̀ pé mo ti ń pariwo fún yín tipẹ́tipẹ́. Ó ní mo ṣe ń wá admin tó wọn bá máa gé fídíò mi. Àwọn ọ̀rọ̀ tí mo ti ń sọ fún yín wípé ìjọ ọjọ́ kan wọ́n lè dìde, wọ́n láwọn fẹ́ gba ìjọba lọ́wọ́ Tinubu. Ẹ dákun, bọ́lá máa fojú sí? Tá la máa fojú jọ now? Ṣé Tinubu lè ṣe Nàìjíríà kó dáa? Tinubu lè máa try o, ó lè máa gbìyànjú o, ó lè máa ṣe gbá o, kó máa ṣàwo, but my question ni pé, ṣé Tinubu ó lè ṣe Nàìjíríà kó dáa? According to news tó jáde ní èní, 18th of kilawa, 18th of kilawa, oṣù wo la wà? October 2025. Àwọn tí wọ́n lọ, àwọn tó lọ ń gbé nǹkan fún àwọn agbésùnmọ̀mí, tó ń gbé oògùn olóró lọ fún wọn, egbògi olóró, kíní kan olóró oríṣiríṣi tí wọ́n ń gbé lọ fún wọn. According to the news, Tá a gbọ́ lè ní wọ́n ní ìjọba Kogi ní Ẹ̀gbẹ́ local government, wọ́n ló ti fi wọ́n sílẹ̀, ó ní kán máa lọ. Láwọn tí wọ́n mú, tí wọ́n ní wọ́n confirm, àwọn kan ní wọ́n allege wọn ni, wọ́n ní wọ́n ti fi wọ́n sílẹ̀, kán máa lọ. Bẹ́ẹ̀ ṣé Tinubu ó lè ṣe Nàìjíríà kí Nàìjíríà dà? Mo wá ń bi èèyàn ọmọ Yorùbá tó yẹ pé ají làárọ̀ yìí nísìn, wọ́n Mr. Kinní kan Abdullahi wá sọ pé, "My fellow country people," ẹ má yẹ kí n dárúkọ ẹnìkan bí Abdullahi wà lára àwọn tó fẹ́ gbàjọba. Allegedly ni o, inú pépà mo ti rí o, mo gbé síta yìí o. Ẹ lọ wo lọ́yìn tí orí TikTok náà wà lórí pépà, ó wà ní everywhere tẹ́ bá lọ, ó wà nínú news káàkiri pé breaking news o, breaking news, breaking news, breaking news o, wọ́n fẹ́ gba ìjọba lọ́wọ́ daddy wa o, Àkànbí ọmọ olódò okùn mọ̀ àgbà kan. Mo kí lórí TikTok, mo ti lo fóònù mi ìfẹ́ bàbá power tap lórí ẹ̀. Ẹ bá ẹ má yẹ kọ́ ọmọ Síkírì ẹlẹ́jà díndín àdògán, ẹ má àdògán ìsàlẹ̀ Èkó, ẹ má yẹ kó wá flag sí omi, ẹ má yẹ ká àdògán. Ẹ bá wa tẹ top up Facebook, ẹ bá wa tẹ love and like button, ẹ bá lórí YouTube, ẹ má bọ̀ lórí YouTube. Ẹ má yẹ kọ́ ọmọ Síkírì àdògán ẹlẹ́jà díndín. Mi ní wo fídíò ẹ wá ṣe fídíò, mi ní wò, kò sí fídíò tó lè ṣe, mi ní wò wá wájà máa ṣe fídíò èmi àfẹ́ bọ̀. Mo ti ní Ràhímì ẹlẹ́sẹ̀ pàǹgbà yín tẹ́ bá arọ kéṣe, ẹ̀yin tẹ́ bá ti bá mi rí kíní ìyẹ́ ẹ̀, mo fẹ́ lọ fọlọ́pàá gbé ìyẹ́ ẹ̀ lé, mo fẹ́ fi ìyẹ́ ẹ̀ṣẹ̀ sí bí máa di kíìsì ṣe ṣe yẹn, màá ní kó gbé yẹ kó máa fídíò yẹ àbí ìyàwó ẹ̀ àbáwọn family ẹ̀. Mo fẹ́ wá àwọn àáfàá tó máa nǹkan máa ń dìde ni, mo fẹ́ wá àwọn tó máa dìde fún ká fi pé bá tí wọ́n jẹ́. Yes, sincerely, if they take over, okay, God bless you. Fẹ́ máa wo comment section. Ẹnìkan ní, "Sincerely, if they take over, my Yoruba people, on your own we dey o, Yoruba nation." God bless you, sister mi. Tó bá take over, wọ́n á kọ́kọ́ dissolve everything náà. Kò ní sí pé ẹnìkan sọ pé Yorùbá nation mọ́, ẹnìkan ò ní sọ pé kinní kan mọ́, ẹnìkan ò ní sọ Biafra, ẹnìkan ò ní sọ. But tó bá wá take over, ṣé èmi àti ń rí àwọn ọmọ àwọn tí wọ́n ń graduate lẹ́nu ọjọ́ mẹ́ta yìí níbi iṣẹ́ army o. Èmi àti ń rí àwọn ọmọ àwọn tí wọ́n ń graduate lẹ́nu ọjọ́ mẹ́ta yìí níbi iṣẹ́ army. Tó bá wá take over, tó ṣe wípé àwọn ọmọ àwọn ará bí, àwọn ó ti yé yín, àwọn ará bí, tó ṣe pé àwọn ọmọ wọn ni wọ́n take over, tó ṣe wípé àwọn ọmọ wọn ni wọ́n gba ìjọba, ẹ dákun torí Ọlọ́run, Yorùbá people, ibo la máa sá gbà? That is my question. Ọmọ Yorùbá, ibo la máa sá lọ? Ṣá máa lè dúró nínú Nàìjíríà yẹn mọ́ ṣá, àbí ká máa sá lọ? Mo ń béèrè lọ́wọ́, ṣá máa lè dúró mọ́ Nàìjíríà tó bá yẹ pé àwọn ọmọ ara ẹ pé oníkálukú kò sí bí ìlú ṣe lè lé títí títí, ọmọ Ìgbò ò ní ta súyà, Yorùbá ò ní ta súyà. Ṣe pé iṣẹ́ tó oníkálukú ń ṣe, ṣé mo pàwọn ọmọ Yorùbá á fẹ́ràn ká kàwé? Ìwé làwọn bàbá wa kà, wọ́n mọ̀ nípa ìwé, kán kàwé, kán ṣòwò lóríṣiríṣi. Ah, ẹnìkan ní make dem take over. Ah, ẹ ha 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 ah, tó bá take over, okay, ẹ̀ńtẹ́ bá support pé kí wọ́n take over, ẹ jẹ́ ká rí comment in comment section. If you support them láti take over, please let me see your comment in the comment section. Ẹ̀yin tẹ́ bá support pé káwọn ológun kí wọ́n gba ìjọba lọ́wọ́ daddy wa Àkànbí ọmọ olódò òkun mọ̀, ẹ jẹ́ ká rí comment yín ní comment section. Ẹ jọ̀ọ́, ẹ má bínú, ẹ má bínú. Good morning o. Ìyá mi Comfort ní Yorùbá nation now now. Ìgbòho Òòṣà, Sunday Adéyẹmọ, kàkà kí Elédùmarè, ìmọ́lẹ̀ Yorùbá land, I salute you, my hero. Ẹ jọ̀ọ́, tó máa fi Sunday Ìgbòho kalẹ̀? Torí mi ṣáà gbogbo ẹ̀ ní o. 38 minutes ago ni mo gbé kínní, mi ò rí mọ́ ìmọ̀ ètò wọn gbá ní 6 hours. Ẹ jọ̀ọ́, mo ń béèrè lọ́wọ́ yín, tí táwọn ológun bá tó bá ti gbàjọba, tó máa fọlọ́yè Sunday Ìgbòho kalẹ̀? Táwọn ológun bá wá gbàjọba, tó bá yẹ pé àwọn ará bí, ó ti yé yín, àwọn ará bí, tó bá yẹ pé àwọn ni wọ́n gba ìjọba, ibo la máa ságbà nílẹ̀ Yorùbá? Àwọn question mi nìyẹn. Ẹnìkan ti send request lórí, ok, Ẹ ká gbọ́rọ̀ lẹ́nu Stone Cold ná, àbí Stone Cold, àbí Stone, kí lorúkọ wọn? Ẹ má bínú o. Èèyàn kan sọ pé irọ́ ni. Ah, èmi ò sí ń bẹ̀ o. Ẹnìkan kọ sí comment section, ó ní irọ́ ni. Ó ní protest tó fẹ́ wáyé ń jọ Monday ni wọ́n yẹ sọ pé ọlọ́wọ́ ọba o. Jẹrẹ ẹ̀yin èèyàn, ẹ wá trust Nigeria government. Ẹnìkan sọ pé irọ́ náà pa. Ó ní protest tó fẹ́ wáyé níjọ́ Monday ni wọ́n ṣe dá ọgbọ́n pé wọ́n fẹ́ gba ìjọba. Irú ọ̀rọ̀ wo lẹ́yìn tí wàá sọ yìí? Ìfúlàní take over Yorùbá land, eré lẹ́sẹ̀ yín. Ẹ tó máa lọ Kútọ́nù, ẹ tó máa lọ sí Benin Republic. Gbogbo àwọn tí wọ́n lọ wẹ ọṣẹ oṣólẹ̀ gbígbóná tí gbọ̀n wọn di yẹ́lò, wọn ò ní wọ́n gbà wọn ò ní dúró. Ẹ bá wa mute. Gbogbo àwọn tí wọ́n lọ wẹ ọṣẹ oṣólẹ̀ gbígbóná tí irùngbọ̀n wọn yọ yẹ́lò, wọn ò ní dúró. Ṣáwa tá wà nílùú òyìnbó ṣàmà máa plan àti wálé ṣá. Bàbá wa sóòkò lè bá wa gbóhùn sókè.
Ẹ̀yin dúró, ẹ̀yin dúró.
Àní dúró. Màá dàrú.
Láì Jésù ló ń gbọ́, àwọn ifá ń gbọ́, ààrẹ ìlú ìwòsàn ẹlòmíì kò connect with ìwòsàn wọ́n á ti ṣẹ́ lù nínú.
Ibo la máa wá sá lọ? Ibo la máa sá lọ?
Ẹ sá lọ, ẹ lè sá lọ tó kù tàbí kẹ sá lọ sí bẹ́ẹ̀ yẹn, ibi tẹ bá rí kẹ sá lọ.
Bàbá mi.
Ṣé ẹ rí nǹkan tó ń ṣe?
Ok, à ń gbọ́ yín sà. Ẹ bá wa gbóhùn sókè, à ń gbọ́ mú nǹkan bí iṣẹ́ lẹ wà.
Ẹ ti gẹ̀ ẹ̀ ẹ má tètè ká mi. Ṣé rí tó wà ní orílẹ̀-èdè Nàìjíríà lọ́wọ́lọ́wọ́ báyìí? Understand? Ṣé rí àwọn èèyàn wa? Ẹ má jẹ́ ń sọ pé àti ìmọ̀ orí èèyàn tá a jẹ́. Ṣùgbọ́n ẹ má jẹ́ ń pẹ̀lú tí nǹkan báyẹn bá ṣẹlẹ̀, ìgbà yẹn lẹ́ máa tó mọ̀ nǹkan tó ń pè Yorùbá.
Kí la máa ṣe?
Ẹ̀yọ́ ẹ mọ̀ nǹkan tó ń pè Yorùbá, Yorùbá wù.
Ah.
Ẹ gbọ́ ọgbọ́gbọ́n ni wàá lè mú olóṣè àwọn ilé ìgbé darí wa. Ẹ rí nǹkan tó ń ṣẹlẹ̀. Ṣé mo kí wọ́n tún sọ fáwọn èèyàn kan bọ́ ọ̀tá, ẹ wà rí kíkọ́ lọ Yorùbá, ẹ rí kíkọ́ lọ ní bá pè Yorùbá. Ṣùgbọ́n Yorùbá wù. Ní tó fi mú kẹ́kẹ́ sọ̀rọ̀ jáde, aṣọ̀rọ̀ ṣẹ́ ni ní ṣèyí pé ẹbí lálàá rí tó yẹ kí n fura sí i.
Ẹ̀hẹ́n, ṣe pé mo sọ, mo tún sọ láti jọ wò.
Ọ̀rọ̀ yín máa ń ṣe.
Kú ètò.
Ẹ káàbọ̀, ẹ bá wa mute sà.
Ẹ jẹ́ kí n fẹ́ lómi, ẹ jẹ́ kí n fẹ́ lómi.
Ok, ó yá, ẹ bá wa gbóhùn sókè, Mr Moses, ẹ bá wa gbóhùn sókè pápá pápá, mi fẹ́ pẹ́ lórí ètò yìí.
Ẹ ṣeun ìyá mi, ẹ kú ètò mà.
Bàbá mi, pẹ̀lú breaking news tá a gbọ́ láàárọ̀ yìí, opinion ti yín.
Bẹ́ẹ̀ni, ẹ ṣe. Ṣé ẹ rí, tó bá fi lè lọ jẹ́ pé bẹ́ẹ̀ ló rí lóòótọ́.
Wọ́n ní wọ́n ti kó àwọn 16.
Fi lè di pé wọ́n gbàjọba. Kò sí ṣíṣe, kò sáì ṣe, àwọn ará bí ni.
Hey!
Mélòó ló jọmọ ọkọ tó wà nínú military mọ́?
Ah!
Mélòó ló jọmọ ọkọ tó wà nínú military mọ́?
Adáre ẹ̀pọ̀n fọ́.
Lóòótọ́, Yorùbá agbọ́n níwá agbọ́n lẹ́yìn. Ṣùgbọ́n ṣe bẹ́ẹ̀ ní ìjà òde bá ló ń pẹ̀rẹ̀ lọ́kùnrin. Òjijì táwọn pípé yìí bá dé, tó bá ṣẹlẹ̀ lójijì. Àwọn irinṣẹ́ burúkú tó ti kó sínú igbó, tanker tó ti dúró síbẹ̀ tó ń full ọ̀kadà fún wọn, tó fi ń full àwọn ọ̀kadà wọn. Epo tá àmọye lítà tó jẹ́ ṣèbẹ́yàn kan lárí là ń pariwo ṣàmọye tó tán tí offload rárá. Wọ́n ní copter, wọ́n ní gbogbo ẹ̀ kí Yorùbá tó wọlé. Ṣèbí inú ilé tá máa wọ̀ pa fẹ́ mú nǹkan, ṣèbí ìgbà tí inú ilé bá ṣe é wọ̀ ni.
Táì.
Ọlọ́run á ṣàánú gbogbo wa.
Ọ̀rọ̀ rèé, tílé bá ṣe é wọ̀ ni ọ̀rọ̀ ni bàbá yìí sọ o. Wọ́n ní tílé bá ṣe é wọ̀ ni o. Ọmọ Yorùbá, ẹ bá wa power tap lórí TikTok yẹn. Fóònù tí mò ń lò yìí, ó ti freeze, àsìkò tútù la wà. If you don't, ẹni tó bá ti wọlé, máa bá wa mute. Ẹ bá ti wọlé, máa mute. We are adults here now. Ẹni tó bá ti wọlé, máa bá wa mute. Ẹ má yẹ kí ṣòro máa lọ sẹ́yìn. Ẹ jọ̀ọ́, ẹ̀yin èèyàn mi, wọ́n ní ṣé tílé bá ṣe é wọ̀ kọ́ lèèyàn máa wọ ilé? Ẹ bá wa mute tẹ́ fi ń gbọ́ wa nísàlẹ̀. Ẹjọ́, ẹ má bínú torí Ọlọ́run.
Battery 100%.
Ẹ bá wa gbóhùn sókè.
Connected to iPhone 5.
Ẹ bá wa gbóhùn sókè. Ẹ bá ti ń pè wọlé, mo fọ Ọlọ́run ọba bẹ̀ yín, ẹ jọ̀ọ́, torí tọ Ọlọ́run ọba, ẹ má bá mi mute.
Hello.
Ẹ lọ́, à ń gbọ́ yín o, láàrin ìṣẹ́jú 2 pàápàá sá o.
Ẹ kú iṣẹ́ ọpọlọ.
Àjọ ń ṣe ni.
Ṣé ẹ rí ẹni a wí fún o, bó bá lè gbọ́ adùn púpọ̀ o, kò ní gbà ọmọ ilé tí kunkun.
Ah, daddy wa, má irú orin wo lẹ́kọ̀ọ́ fún daddy wa?
Kò ní gbà ọmọ Ilé tí kunkun. Yorùbá wuyì, ó ń dojú ẹ̀ bọ̀. Ẹ mọ̀ pé nínú program yín kan tẹ́ ẹ ṣe, mo sọ, mo ní Gumi, ọmọ Gumi, ó ti graduate ní Defence Academy.
Bẹ́ẹ̀ ni, gbogbo ara rẹ̀, èmi náà sì fi ṣe show.
Now wọ́n ní plan breaking news, àbí?
Breaking news o, breaking news o, breaking news, daddy wa o, Àkànbí o.
Wọ́n ń ṣe peace meeting pẹ̀lú àwọn terrorists, gbogbo wọn gbé jagamu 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 wá, kò sẹ́ni tó sọ̀rọ̀. Tẹ́ mo sọ̀rọ̀ kan nígbà kan, tẹ́ bá lè rántí, mo ní ihun tí ò ní mú ọmọ olódó igi kù mọ̀ ṣe sáà kejì, mo ní nǹkan mẹ́ta ni: ìdá ikú, ìdá kí military gbàjọba, ọ̀kan pín ká pín orílẹ̀-èdè yẹn. Èyí tó fẹ́ ṣẹlẹ̀ nínú ẹ̀ ní military yìí o, pé wọn ò ní gbàjọba yẹn lọ́wọ́ ẹ̀, pé ó máa ṣe sáà kejì ẹ lọ, ẹ tú dànù, kò lè ṣe. Ṣùgbọ́n àwa Yorùbá lẹ̀rù ń bà mí fún. Tó bá ṣẹlẹ̀, Yorùbá wí, tó bá ṣẹlẹ̀ pé military gbàjọba, kì í ṣe ọmọ Yorùbá ló fẹ́ gbàjọba o, kì í ṣe ọmọ Yíbò ló fẹ́ gbàjọba o. Kì í ṣe Yorùbá, kì í ṣe Yíbò o, Fúlàní ni o ló máa lead o. So ibo la fẹ́ wá, ibo la fẹ́ fojú sí? Ibo la fẹ́ fojú sí? Òun sọ pé ẹni a wí fún o, tó bá lè gbọ́ àádùn púpọ̀ o, ṣùgbọ́n kò ní gbà, ọmọ elétí kunkun kò ní gbà. Ajá tó fẹ́ sọnù lọ́rọ̀ wọn, wọn ò ní gbọ́ fèrè àwa ọmọ ọlọ́dẹ Yorùbá. Ajá tó fẹ́ sọnù lọ́rọ̀ gbogbo àwọn aṣíwájú. Ẹ bá wa fi Sunday Igboho lọ́rùn lẹ́ẹ̀jọ́. Ẹ fi Sunday Igboho lọ́rùn lẹ́ o.
Bàbá Tinubu, ẹjọ́, bá wa fi Sunday Igboho lẹ̀.
Ẹ fi Sunday Igboho lọ́rùn lẹ́.
Kẹ́ni tí tó ṣẹlẹ̀, bá wa release Àdìsá torí Ọlọ́run, ẹ jọ̀ọ́.
Sílẹ̀ fún kán lọ kán tàkúté wọn kúrò lọ́nà. Ṣé Tinubu ò ti jápa báyìí?
Bàbá ò tiẹ̀ wá, daddy wa ò sí nílé.
Ẹ á ó ṣe máa wà nílé nígbà tó jẹ́ pé wọ́n fẹ́ ṣe protest fún Kanu ní on the 20? Ó ṣe máa wà nílé? Kò ní wà nílé.
Àgbà kó mà ti wá ṣọ̀tọ̀tọ̀ báyìí, kọ́ ló máa ṣàánú fún wa.
Ìyá mi, kò ní kálukú ó di jà fúnra ẹ ló wà ńlẹ̀, kò sí jà fojo mọ́ Kò sí jà fojo mọ́, jà fúnra ẹ ló wà ńlẹ̀.
Kò sí jà fojo mọ́.
Jà fúnra ẹ ní o.
Ọ̀rọ̀ rẹ, ọ̀rọ̀ rẹ.
Ibi tó ń bọ̀ yìí, jà fúnra ẹ ní o.
Kò sí jà fojo mọ́, torí òjò tó ń jà fún gọ́rẹ́dì àti bú ẹ, kò sí jà fojo mọ́. Ẹ ṣe, bàbá mi.
Báyìí. Yeah.
People yẹn ṣe ṣé nǹkan tó dálé lórí lórí ọ̀nà style síta, because àwọn nǹkan tí wọ́n bá wọn sọ lábẹ́lẹ̀, kí làwọn nǹkan táwọn people yìí sọ? Yorùbá, ẹ jẹ́ ká jí báyìí o.
Tọ́. Bàbá wa Moses, ẹ bá wa gbóhùn sókè kọ́ máa kí máa ready. Ọ̀fọ́n ti tọ̀ sí gbẹ̀gìrì báyìí.
Ó ti tàn sí gbẹ̀gìrì, ìyá mi.
Kó ní kálukú mẹ́fà.
Ibi tó jọjọ́ dé yìí láàrin gbogbo wa, ká bára wa sòótọ́ ọ̀rọ̀. Ó ti hàn kedere ń sìn pé every man on his own ni.
Every man on his own.
Ó ọkàn àwọn tó jẹ́ kí n kú kí sọ fún àwọn olórí wa ṣá, ọkàn wọn balẹ̀, ọkàn wọn balẹ̀. Ẹlòmíín wà nínú compound ẹ̀, tó bá gbọ́ tí strange alarm kan dún ládùúgbò, copter tó máa gbé wà nítòsí, tó máa sáré gbé, tó máa gbé fòréré, ó lè gbé lọ sí nearby country tó ti máa wọ plane tó fi máa jápa. Ṣùgbọ́n àwa, kí la ní níbí yìí sìn? Ẹni tó dùn jù fún, bóyá tó dùn, tó tún nǹkan dùn fún, bóyá kó lọ́kadà, ṣèbí tẹ́pọ̀ bá wà ní ọ̀kadà ló máa lóun fẹ́ start ọ̀kadà, ọ̀nà tó tiẹ̀ fẹ́ gbàdà. Gbogbo igbó náà ti wà, gbogbo ọ̀nà náà ti yípo. Ṣèbí gbogbo àlàáfíà tí ara wa gbọ́, Mr. Ọ̀jájúní náà ṣáàdì, wọ́n sọ 57 camps náà ti fi ká wa mọ́, 57 camps ló ti yí ilẹ̀ Yorùbá ká.
Nílẹ̀ Yorùbá.
Ṣèbí lè ta mọ̀ nígbà tí wọ́n mú Mr. Ọ̀jájúní nìyẹn. Mélòó ló ti kún lẹ́yìn yẹn? Ta ló mọ̀? Ẹ wo, ọwọ́ Ọlọ́run la wà ṣá.
Ẹ ṣe, bàbá mi.
Ohun tẹ́mi ṣáà mọ̀ dájú ni pé ohun tó máa burú jù fún ilẹ̀ Yorùbá ni kí bàbá wa Májàsọ́lá da omi lójú pé ṣé mi sọ fún yín, ṣé mi sọ fún yín yẹn lásán, ẹ̀gún ni. Ẹ̀gún ni.
Fún wa.
Ẹ̀gún ni. Ó kù ọwọ́ Ọlọ́run ni gbogbo wa wà ṣá.
Wọ́n wà lọ́wọ́ Ọlọ́run.
Ká gbẹ́kẹ̀lé Ọlọ́run.
Ó dáa. Ẹ ṣe, bàbá mi. Ẹ ṣe gbogbo ẹ̀yin fans mi lórí Facebook tẹ́ ti lọ subscribe sí YouTube channel. Ẹ ṣe gan ni. At least now, bá ṣe máa ń ṣe lórí ètò wa yìí, àwọn tó ń wà lórí YouTube nìkan, almost 350 ni. Ẹ jọ̀ọ́, bá wa tẹ thumb up. 78 thumb up ló wà níbí bíi. We have almost 350. Gbogbo ẹ tẹ́ wà lórí Facebook, lórí TikTok, ẹ lọ subscribe sí Yorùbáwùyí lórí YouTube. Ìyẹn ni wọn ò lè ṣe wèrè lé wèrè tó ń ṣe lórí Facebook. Ẹ ṣáà fi wọn báyọ̀ tó bá rí wa wò lórí Facebook, ẹ fi wọ́n sílẹ̀, ẹ máa bọ̀ lórí YouTube. A ti sọ fún yín pé tó bá ti náwó aburú sáwà, òre lọ́lọ́run máa ń sọ ọ́ dà, máa fi ń gba òre ni. Ó yá, come inside, ẹ máa bọ̀ lórí YouTube. Ẹ ṣé gan, ẹ̀yin tèmi. Ẹ bá wa tẹ thumb up yẹn, ẹ bá wa share fídíò yìí, ẹ jẹ́ kó rìn síwájú. Ẹ fi opinion yín sí comment. The more tẹ bá engage, tẹ bá ń kọ comment, the more táwọn èèyàn máa rí fídíò yẹn. Ẹ lè kọ comment 1,000 èèyàn kọ̀ọ̀kan. The more tẹ bá ń kọ comment, àwọn èèyàn máa rí fídíò yẹn, because YouTube máa believe pé àwọn èèyàn engage. Definitely, kíní yìí tẹ́ni yìí ń sọ, ó ní ìdí kí gbogbo ayé rí. Kí pé kan máa wò wá lásán, ẹ ní tẹ thumb up, ẹ ní ẹ bá wa tẹ thumb up. Ẹ̀yin ya wa náà tẹ́ ń wo lórí tẹlifíṣàn, ẹ mú remote kẹ́ fi bá wa tẹ thumb up. Ọmọ Akin, ẹ gbóhùn sókè sà. Thank you for sharing, ọmọ Akin, mo dúpẹ́ rẹ, ṣeun. Ẹ bá wa gbóhùn sókè, ọmọ Akin.
Màmí Yorùbá wòye.
Ẹ ní dààmú o.
Àmì àṣà àtẹ̀yìn náà. ẹ Ti ní fojú sunkún mọ́ o.
Àṣẹ o. Àṣẹ, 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 àṣẹ.
Gbogbo ètò ti ṣẹlẹ̀ lọ ní ìlú lọ́hùn, ọ̀rọ̀ Ọlọ́run tí Ọlọ́run á bá wa dáwọ́ ẹ̀ dúró.
Àṣẹ, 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 àṣẹ.
Àwa náà la máa dẹ̀ ṣe ọ̀pọ̀lọpọ̀ tó wà ń bẹ̀.
Bẹ́ẹ̀ni.
Àlátẹ̀lá yẹn, èmi máa sọ o.
Ẹ ọmọ Akin, pópópópó, ẹ máa sọ̀rọ̀, à ń gbọ́ yín, ọ̀rọ̀ ní ẹ sọ, à ń gbọ́ yín.
Lérò yẹ kí Tó ti yé yín, because níbi tá a dé yìí, ká má tanra wa mọ́. Wọ́n ti sọ fún gbogbo wa, a dẹ̀ ti fi tí ara wa gbọ́. Tá a bá sọ pé a ò gbọ́, á jẹ́ wípé àwọn èpò tó fẹ́ bá kúrò nínú àlìkámọ̀ náà máa bá a lọ, torí àwa tá a ti ń pariwo àní bá a lọ tẹbi tara wa mọ́.
Àṣẹ, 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 àṣẹ.
Because tá a bá wí fọmọ ẹni, ó yẹ kó
Ó yẹ kó gbọ́ o, Àkànbí.
Tá a bá dẹ̀ bọ̀rọ̀ mẹ́ni sọ̀rọ̀, yẹ kó gbà. Àkànbí ti ṣe tó ṣe, màmí, ẹ fa Àkànbí lẹ̀, Àkànbí ti ṣiṣẹ́. Ẹ jẹ́ kémi jẹ́ gbé yín débẹ̀. Àkànbí ti ṣiṣẹ́ tá a fẹ́ kó ṣe. Àṣírí tó wà bẹ́ẹ̀ ni mo fẹ́ sọ. Àkànbí ti ṣiṣẹ́. Gbogbo ọmọ Yorùbá, ọmọ káàró di ẹ̀yìn, mo bá sọ̀rọ̀ báyìí. Àkànbí ti ṣiṣẹ́. Ibi tó ṣe dé yìí náà, ọ̀gá ni, ó gbìyànjú.
Bẹ́ẹ̀ ni, ó try o, but kò ṣeé support ni.
Ó ti gbìyànjú. Ó ti gbìyànjú, ó ti gbìyànjú wa pátápátá, ó ti ṣe tiwa. N tó lè ṣe ló ti ṣe yẹn. Gbogbo ọmọ káàárọ̀ òjíire, ẹ jẹ́ ká jí kí omi má bàa tẹ̀yìn gbọ̀gbé wa lẹ́nu. Ojú òṣè mú te mọ́sìn àwọn òṣèlú dẹ̀dẹ̀ mọ́ sójú la fẹ́ mú tó báyìí. Ká dẹ̀ tètè béèrè ẹ̀, because tí a ò bá tètè
Adeniyi, thank you for sharing.
Ẹni tó ń jẹ kòkòrò mọ́bí kó tètè mọ̀ nísìnyí, ó dàbí pé òun ẹ ò jẹ́ káà náà sùn.
Tó bá ṣẹlẹ̀ tán.
Tó bá ṣẹlẹ̀, a ti fojú rí. Wọ́n ti wá sọ fún, wọ́n ti fẹ́ nára wọn sọ pé kò sẹ́ni tó lè tún kinní yẹn ṣe mọ́. Tèmi àti yín dẹ̀ mọ̀ pé ó ti expire láti 2014. Ẹ jẹ́ ká dìyẹn mú. Fún ara wọn náà lọ́dẹ̀ pàtàkì olórí wọn náà ló padà sọ pé kò séèyàn kankan tó lè tún ṣe. Kò mọ àwọn alálẹ̀ ló kó sínú ẹ̀ tó fi sọ̀rọ̀ jáde níbi ìpàdé tí wọ́n ṣe. So àwọn alálẹ̀ tó dẹ̀ kó sínú ẹ̀ yẹn ló jẹ́ kó jẹ́ kí gbogbo àwa tó kù tá a fẹ́ jẹ níbi ìbàjẹ́ ló fẹ́ ká tètè gbọ́, ká wá síbi tó yẹ ká bọ́ sí, ká tètè dúró síbi tá a wà ń sìn. Àti ó ti a ti sọ fún yín pé ọmọ olódòdẹ náà ló máa jẹ́ òpin Nàìjíríà. Tó bá jẹ́ fẹ́ gbà bẹ́ẹ̀ tó nígbà torí ó ti ṣiṣẹ́ débi, ó dẹ̀ ti gbìyànjú ẹ̀. Kákàndí tẹ́rìtì wa mú lókun sí, ká dẹ̀ control ọrọ̀ ajé wa. Gbogbo ẹ̀ tẹ́ wà lọ́ndà wọn, ẹ jẹ́ kó rí yín pé ṣé wá rí solution kan tẹ̀mí fẹ́ sọ gba wa tá a wà lájò, tá a jọmọ kọ, tá a fẹ́ dá nǹkan sílẹ̀, tá a fẹ́ wá túnlẹ̀ bàbá wa ṣe. Iṣẹ́ wà fúnlẹ̀ wa bọ̀ sípò ẹ̀kọ́ ẹ̀tọ́ rẹ. Ìwọ ni ògùn adúláwọ̀ tó ń sọ yẹn nínú internet anthem wa yẹn. Ẹ jẹ́ ká tètè di tiwa mú. Ẹ jẹ́ kí gbogbo wa máa bọ̀. Ìjọ tá a bá máa tẹ pí mọ́lẹ̀, olóyè, kò sẹ́ni tó lè dá wọn dúró mọ́. Tẹ bá fẹ́ gbọ́ ní kẹ́ gbà, kẹ́ má gbà. Kábíyèsí mi máa rẹ̀ ọmọdé yẹn mọ́, kò sí nǹkan tó ṣẹ̀mí rẹ̀. Àjàṣẹ́gun la máa jà. Tá a bá ti ṣe tán, gbogbo wa pátápátá, ọjọ́ kan la máa mú àdàmà land sí airport níbi táwọn ọmọkànnà ti wà nìyẹn. Nínú Èkó yìí náà láti máa buwọ́lé. Ẹni tó bá fẹ́ dá wa dúró ńgbà yẹn, a gbọ́dọ̀ mọ̀ bóyá yán mírí ló fẹ́ dá wa dúró ńgbà yẹn o, bóyá tọ̀hún àti òsì lára tó kọ́ kó mọ́ tó kó tira wọn bọ àárín wa lọ́rùn èèyàn tó pe àwọn Fúlàní yẹn náà ni, bóyá àwọn fẹ́ wá dá wa dúró ní South West wa máa wá mọ̀. So kò sáriwo mọ́. Ẹ jẹ́ ká ṣe káyọ̀dá wa tá a mọ̀ pa fẹ́ wálé, a fẹ́ wá ṣe nǹkan.
Ní ká jẹ́ ká ètè múra, kájọ pàdé ńjọ́ kan náà, torí kò ń ṣe kan àìdáṣe, gbogbo alájọ máa ṣe. Ìwọ ni, èmi ni ògùn adúláwọ̀, àjọṣe ni, ìyá mi, kò ní
Àjọṣe ni o, kò ní bàjẹ́. Ṣeun sà, ẹ má bínú kí ní àwọn clap yìí, mi ò kí mọ̀ mo fi ṣe lẹ́nu. Bàbá wa Joshua, bàbá wa ọmọ Akínlọ́sọ̀, bàbá wa Joshua, bá wa gbóhùn. Ah, ẹ má ti gbóhùn sókè, ẹjọ́ lórí fóònù. Ẹ jẹ́ ká tún gbé call lórí fóònù, call wà lórí fóònù náà. Ẹ ṣé, ẹ̀yin tẹ́ bá ti ń pè mí, mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin tẹ́ ń pè mí, tẹ́ pè mí lẹ́ẹ̀kan, tẹ́ stop. Ẹ ṣé gan. Báyìí máa ń ṣe show níbi bí ìyẹn, tẹ́ bá ti pè wá lẹ́ẹ̀kan, kódà ẹ lè flash wa, a máa pè yín padà tẹ́ bá ti ń ṣe show lọ́wọ́. Ẹ ṣé gan ni. Mo like àwọn tó bá mi ń ṣe, tó bá mi ń pè, tó ń pè mí lẹ́yìn, wọ́n ń pè mí lẹ́ẹ̀kan, wọ́n ń ju fóònù lẹ́nu. Ẹ bá wa gbóhùn sókè o.
Yorùbá wuyì, ẹ mọ̀ pé tó.
Tọ́ ètò inú o.
Ilẹ̀ Yorùbá gbè yín o.
Àṣẹ, àṣẹ, àṣẹ Èdùmàrè.
Láàrí revelation táwọn èèyàn ti ń sọ tẹ́lẹ̀, prediction wọn fẹ́ ṣe ni pé àwọn Fúlàní wọ́n ti gang up láti overthrow bàbá Tinubu.
Bàbá wa Daddy wa.
Wọ́n ti sọ, in fact, kì í ṣe èèyàn méjì mẹ́ta ló ti ń sọ.
Èmi náà sọ fún yín.
Now, bọ́ sí wípé bí Ọlọ́run ti wà láàyè tí
Call from. Call from.
wọn ní àwọn Fúlàní ò níbi lọ, but àwa Yorùbá, ẹ jẹ́ á pa ọ̀tẹ̀ tì, torí ọ̀tẹ̀ yẹn òun ló lè tẹ̀wárì. Ẹ ti gẹ́tì tí mo sọ.
Ọ̀tẹ̀ ní side ibo sà? Ẹ láyé wa sà.
Call from.
Wọn iṣẹ́ láwọn bàbá wa, àwọn bàbá tó wọ́n jẹ́ aṣíwájú wa yẹn, ọ̀tẹ̀ tẹ̀m̀bẹ̀lẹ̀kún wọn òun ló gbé adébi tá a wà yìí, àti ìjẹkújẹ wọn tó ti yẹn mọ̀.
À ń gbọ́ yín sà.
Ẹ̀wọ̀n tó ṣẹlẹ̀ ní baba ńlá ní Kwara, ẹgẹ́ tọrọ mi.
Bẹ́ẹ̀ ni sà.
Ṣé ẹ mọ̀ wípé àwọn Yorùbá náà ní wọ́n gbàbọ̀dè, àwọn ọba Yorùbá bẹ̀? Ẹ ti gẹ̀tẹ̀. Ṣé rí tí ọba sí olè kan lé títa ò lè jà, àwọn tí wọ́n jẹ́ aṣíwájú wa, tí wọ́n jẹ́ àwọn bàbá, àwọn ọba nǹkan kan wọn yẹn, àní kábẹ́ lọ́hùn fún kí wọ́n mọ̀ kó bá wa, because ọ̀pọ̀lọpọ̀ àwọn bàbá yìí, ọ̀pọ̀lọpọ̀ gbàjọba lọ Tinubu gangan ni wọ́n wà.
Call from.
Yóò Tinubu náà ní nǹkan kan ṣe, ẹ má jẹ́ n parọ́ fún yín.
Call from.
Tẹ́ bá ti pè lẹ́ẹ̀kan, 281, tẹ́ bá ti pè lẹ́ẹ̀kan, ẹ stop, ẹ stop, ọ máa pè yín padà. Ah.
Sọ tí
À ń gbọ́ yín sà, 2 minutes náà lè máa lọ. Ṣeun sà.
Ṣùgbọ́n mo mọ̀ wípé Ọlọ́run ògo Yorùbá ò búyọ, àní sẹ́rú Fúlàní.
Adúpẹ́ sà. Àṣẹ, àṣẹ. Ẹ ṣeun bàbá mi.
Tó ti yẹn.
Ẹ ṣeun gan.
Ọlọ́run á wà pẹ̀lú yín mà.
Àṣẹ.
Ẹ máa gbé.
Àti ń bàbọ̀. Ẹni tó bá ti pè wá, ẹjọ́, I am sorry that I yell at you, sir. Àbí màá ní ẹni tó ń pè mí yẹn, mo mọ̀ pé fẹ́ dá sọ̀rọ̀ ni mo, ẹ má bínú. I am so sorry for yelling at you. Tẹ́ bá ti flash wa, máa pè yín padà ṣáá ni. Láṣẹ Elédùmarè, máa pè yín padà. Ó kẹ́yìn dá tún pè bóyá yín náà ń lo iṣẹ́ ni ìjà rẹ̀ kí ló ta tún máa pè yín padà. Three something mo ṣe ẹ̀rí tó pé àwọn èèyàn ń pè kan ẹ ẹ ṣe ń pè léraléra yẹn, nọ́mbà yẹn á máa lọ sẹ́yìn ni. Tẹ́ bá ti pè lẹ́ẹ̀kan, ẹ stop, a máa pè yín. Tẹ́ bá ti ń pè léraléra, nọ́mbà yẹn á máa lọ sẹ́yìn. Line mo fi ń tò. Ah, ẹ ṣé o, gbẹ̀yìn tẹ́ ń join ní team mi, ẹ ṣé o. Ẹ̀yin tẹ́ fún mi ní àtì, ẹ̀yin tẹ́ fún mi ní gbogbo nǹkan, ẹ ṣé o. God bless you. Mo dúpẹ́, ẹ ṣé o. Mo ṣe ẹ, mo ní mo ṣe. A ti pè yín o, 33. Tẹ́ bá ti gbé kọ́lá, máa pẹ̀lú mi. Ẹ ṣe, bá gbóhùn sókè sà, ẹ̀ ní dààmú o.
Hello ma.
Ẹ ṣeun sà, ẹ ṣeun, ẹ bá gbóhùn sókè sà. Ẹ ṣeun sà.
Hello.
Hello sà o.
Tó bá jẹ́ lóòótọ́ ni mà, tó bá jẹ́ lóòótọ́ ni wọ́n strike bẹ́ẹ̀, oore ọ̀fẹ́ ńlá ni. Ó máa jẹ́ kírin wa tètè yá ni. Ó dẹ̀ máa jẹ́ gbogbo ariwo tẹ́ ti ń pa, ó wọ Tinubu létí pé à àwọn ọmọ yìí tá a rò pé wọn mọ nǹkan tó ń sọ, wọ́n máa mọ nǹkan tó ń sọ. Sóyè yín mọ̀.
À ń gbọ́ yín sà.
Nǹkan tó kàn dùn mí ni pé kò sí àgbà. Gẹ́gẹ́ bí ẹni tó ṣe sọ̀rọ̀ tán yìí, kò sí àgbà tó ṣe é gbára lé. Àwọn gómìnà, orí wọn gan ò pé.
Ẹ̀rù ń bà Tinubu náà.
Orí àwọn gómìnà ò pé rádaràda. Ẹ wo ìpàdé òṣì, ìpàdé ìranù, ìpàdé ìtìjú títí tí Sanwó-Olú lọ pè sí Èkó. Mo mọ̀ pé Tinubu ló ránṣẹ́, kò lè dá ṣe o. Kí ló bá kí la rí gé nínú ìpàdé yẹn? Kí Ṣètánì Sókótó lọ máa sọ fún wa nílẹ̀ wa pé gbogbo àwọn tó ń láwọn ń jà fún kinní kan, wọn ò lè rí ọkàn ṣe kinní kan, ẹ Nàìjíríà remain one nínú ẹ̀jẹ̀. Nàìjíríà remain one, ẹ̀jẹ̀ ń flow.
À ń gbọ́ yín sà.
Ẹ̀rù, the only thing tó lè bà mí lẹ́rù ni pé kí àwọn Amẹ́ríkà wọn kan má gbàbọ̀dè. Ìdí tí mo dẹ̀ fi sọ bẹ́ẹ̀ ni pé wọ́n ti wọlé sí wa lára. Ṣe rí àwọn òpó network Tí wọ́n máa ń rì mọ́lẹ̀ kiri yẹn, tó máa ń, àwọn Amẹ́ríkà tí wọ́n ti ra many of, wọ́n ti ra almost 70 of them, 70% of them. Àwọn ló ń control it. Wọ́n lè cut communication because the only area tí mo tẹ̀rù lè bà mí sí nìyẹn, pé káwọn èèyàn máa rí. Ó ti yé yín ní ìwọ̀n bóyá ẹ understand àwọn tí mò ń sọ.
Ẹ̀yin èèyàn mi, ṣó yé yín? Ṣó clear? Ẹ bá wa tún bẹ̀ yẹn sọ sà, ẹ bá wa tún sọ káwọn èèyàn lè bá gbọ́.
Yes, àwọn òpó network yẹn tó fi máa ń ṣe communication, tó máa ń rí kiri, tó máa ń ga sókè yẹn, wọ́n tó ń pè é, Amẹ́ríkà tí wọ́n ti ra almost 70% of them. So the only area tó bà mí lẹ́rù nìyẹn. Gbogbo àwọn nǹkan tó lè ló di pé a pè èèyàn àárí pé a ṣe kìíní kan, the only area nìyẹn. Ṣe rí pé tó bá jẹ́ lóòótọ́ ni wọ́n strike, yes, orí Tinubu bá wá pé á mọ̀ pé ẹ ilé làbọ̀ sí ní oko. Ọlọ́run ò ní jẹ́ wọn rí pa o. Wọn dẹ̀ ní anybody ò ní fara kọ́ lára àwọn tó wà ní government. Ẹ̀yin náà tẹ̀ ń pariwo lójoojúmọ́, ẹ̀ ní farapa. Ṣùgbọ́n ìrìn àjò yẹn máa yá gan-an, á jẹ́ lóòótọ́ ni.
Ẹ ṣeun gan, ẹ ṣé sà.
Yes, ìrìn àjò yẹn máa yá.
Adúpẹ́ sà. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run Ọba, gbogbo ẹni tẹ́ wà lórí show, ẹ máa bá wa tẹ thumb up lórí ẹ̀. Èrò over 400 people watching on YouTube. Ẹ bá wa tẹ thumb up. Over 400 people watching us on YouTube. Ẹ bá wa tẹ thumb. Ẹ tó bá wọlé, tó bá tún jẹ́ káriwo wọlé, a lè gbé yín wálẹ̀. Má bínú torí Ọlọ́run. Mi ìmọ̀ kí ní ẹ̀jẹ̀ kí n máa mute, kí n máa ṣe kíní kan. And again, fóònù tí mo ń lò tútù tí mú fóònù mi. Ẹ bá wa gbóhùn sókè lórí fóònù. Mr.
Ẹ káàsán.
Joshua, ẹ máa múra kalẹ̀.
Yorùbá yìí.
Ẹ káàbọ̀ sà.
Ẹ pẹ̀lẹ́ mà, ẹ kú ètò.
Àjọ ń ṣe ni.
Ẹ jọ, mo kàn tají, mo tají rí báyìí torí òní off mi ò ń lọ síbi iṣẹ́ ní Saturday. Mo ti tají, mo rí pé ẹ wà lórí prógámù. Mi ò pé nǹkan tó ń sọ lórí prógámù yóò yé mi.
Wọ́n ní wọ́n fẹ́ gbàjọba lọ́wọ́ Tinubu mọ́jú.
Wọ́n ti kúkú ní Nàìjíríà ni, torí mo wá ń gọ́gùn gan, mo fẹ́ mọ nǹkan tó ń ṣẹlẹ̀ Nàìjíríà.
Ẹ lọ Lọ Google ẹ̀. Wọ́n ní Nigeria Defence Intelligence detains Brigadier General, other officers over alleged coup plot to overthrow President Bola Ahmed Tinubu. Breaking news. So ẹ lè sáré lọ Google ẹ̀.
Ilé tó lọ nìyẹn. Tó bá ti possible bẹ́ẹ̀, à ń lọ lé nìyẹn.
Ọ̀nà ti mú àwọn 16 allegedly o.
Yorùbá wa, ó máa bọ́ sí lágbára Ọlọ́run.
Àṣẹ, àṣẹ.
Ó máa bọ́ sí lágbára Ọlọ́run. Ẹ kú ètò, ẹ máa bẹ́ẹ̀ tó lọ.
Ẹ ṣeun sà.
Nǹkan tí mo fẹ́ béèrè náà nìyẹn.
Mr Joshua, bá wa gbóhùn sókè. Abẹ́ ti sọ̀rọ̀ ẹ̀ tẹ́lẹ̀ ni. Mr Joshua, bá wa gbóhùn sókè sà.
Ah, Yorùbá wuyi, ẹ kúrọ̀lẹ́ o, ẹ kúrọ̀lẹ́, mo kí yín o.
Ẹ káàbọ̀, ẹ kú dédé àsìkò yìí. Ẹ bá wa power tap lórí TikTok.
Mo kí gbogbo ẹ tó wà lórí ètò náà o.
Fóònù yẹn ni. Ẹ ṣeun, à ń dá yín lóhùn.
Ẹ ṣe rí gbogbo ariwo tẹ́ ti ń pa látijọ́ yìí, ìkìlọ̀, awareness ẹ ti ń ṣe látijọ́ yìí, kò ní já sásán.
Àṣẹ. Àṣẹ.
Ṣó yé yín?
Àṣẹ.
Ọ̀rọ̀ yín máa ṣẹ.
Àṣẹ, àṣẹ.
Àwa dẹ̀ ti mọ̀ pé ìlú yẹn máa ṣe kí ni, ó máa pín.
Àṣẹ o.
Àwa ti mọ̀ sí pé ṣe rí post yẹn, èmi ti rí post látàárọ̀, mo ti rí pé wọ́n set coup, wọ́n dẹ̀ mú wọn. Ṣó yé yín? Kò sígbà tí wàhálà ò ní ṣẹlẹ̀ ńlùú yẹn, má jẹ́ àtọ́ra wa jẹ, wàhálà ń bọ̀.
Hey, mi ò fẹ́ wàhálà o.
Wàhálà ń bọ̀. Ó ń bọ̀ gidi gidi ní. Ó ń bọ̀ gidi. Ṣe rí, Ọlọ́run má jẹ́ àrí wàhálà tẹ máa ń sọ yẹn. Ṣe rí, irọ́ ló wà ń bẹ̀, wàhálà yẹn ń bọ̀ gidi. Ṣó yé yín? Gbogbo àwọn tó fẹ́ gbàjọba yìí, ta ni wọ́n? Fúlàní yìí ni wọ́n.
Hey,
Ọmọ Yorùbá mélòó wà nù ẹ̀? Yíbò mélòó wà nù ẹ̀? Gbogbo wọn náà ni àtọ̀húnrìn wá, àwọn náà ni. Ok, ní ṣé ìjẹta ní àbíjọ́ wọn bí tí gún tí Sultan of Sokoto jáde tó sọ̀sọ̀kúsọ tó ní Nigeria is not negotiable. Ìjọ wo ló sọ̀rọ̀? Ìjọ ọ̀nà plan coup? Ìgbà wo ló sọ̀rọ̀? Ìgbà ọ̀nà plan coup? So ẹ máa follow kinní yẹn. Àwa náà ta wà ní òkè ń bí, gbogbo ẹ̀ la máa ń follow. But nǹkan tá à ń sọ yìí, most of àwọn èèyàn wa tó wà nílé, tí bá sọ fún wọn, máa láwọn ò rí gbọ́, àwọn ò rí wò. Máa ní how come èyí tẹ̀ wá Nàìjíríà tẹ̀ kí n rí gbọ́, tẹ̀ kí n rí wò?
Wọn ò ní data, wọn ò níná.
Yorùbá wuyì, ẹ ṣáà jẹ́ ká máa fún àwọn èèyàn wa ní awareness, ká dẹ̀ máa fún ọ bá ṣe ń lọ. Ṣẹlẹ̀ kan máa jí lọ́sàn-án kò òru kan, ẹ máa rí pé wàhálà ti bẹ́lẹ̀ ni. Nísìnyìí wọ́n fẹ́ ṣe protest fún Nnamdi Kanu bóyá on the 20. Ẹ wo bí kíní ẹ̀ ṣe rí. Ẹ wo bó ṣe súnmọ́ra wọn.
Ẹ fún wa ṣẹ́jú kan lórí Ẹ fún wa ṣẹ́jú kan lórí fóònù.
Yorùbá wuyì, ẹ máa bẹ́tò lọ, wàhálà gidi ń
Àti à ń bá a bọ̀. Ẹ bá a gbóhùn sókè lórí fóònù.
Wàhálà gidi.
Ọlọ́run á ṣàánú wa ní wàhálà.
Wàhálà gidi ó ń bọ̀.
Ẹ ṣeun gan.
Hello.
Ẹ lu, ẹ bá a gbóhùn sókè. Ṣé mo pé yẹ kí ẹ kúnlẹ̀ kẹ́kẹ́ wọ yín sókè náà?
Hello. Hello, báwo ni?
Báwo ni kọ̀kọ̀kọ́? Ẹ tó pé ẹ kì í ṣe àlejò lórí péjì ẹ wá pè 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 pé ó yẹ kí n lẹ fóònù mọ́ yín ni. Ẹ bá a gbóhùn sókè.
Ah, ẹ má ṣe bẹ́ẹ̀.
Ah, bàbá mi, ẹ má bínú o, ọmọ kékeré set mi, mo rò bí ó sọ̀rọ̀, mo fẹ́ jà ní.
Ẹ má ṣe bẹ́ẹ̀. Lórí ìjọ tẹ̀tí ẹ̀ béèrè nọ́mbà ọ̀làrí àmì Aláàjì Ládìméjì, Mo send
Ah, bàbá mi, ẹ má bínú sá.
torí Ìgbàjà lèmi ti grow up.
Ẹ má bínú sá.
Torí gbogbo òkè ọdẹ yín ṣàgbẹ̀ gàgà, gbogbo gbà yẹn là ń là wá ní mọ́tò dáàdì wa ló máa ń rọ̀ gbogbo bẹ́ẹ̀.
Èyà, ẹ bá wa gbóhùn sókè sà. Kí lẹ bá wa rí sí bàbá wa tó náà fẹ́ gbàjọba lọ́wọ́ wọn yìí?
That was in the field. Mo fi béèrè pé ṣe ẹ ní another number instead of ti Ti public ní yìí.
Ó yé mi. Ẹ bá wa gbóhùn sókè sà lórí ọ̀rọ̀ bàbá wa Tinubu yìí.
Tó ń gbọ́ ní Kwara, ó surprise mi torí ìgbà táwa gbé gbàjà.
No, àti fi ti Kwara lẹ̀ sí báyìí sìn. Ṣó tá à ń ṣe láàárọ̀ yìí ni wípé wọ́n ní wọ́n fẹ́ overthrow bàbá Bọ́lá Ahmed Tinubu. Wọ́n lẹ́lẹ̀ ti gbé brigadier general kan pẹ̀lú àwọn 16. Ilẹ̀ Yorùbá, tó bá pẹ́ lọ pọ́ lọ ṣe é ṣe mọ́jú, ibo la bá wà? Kọ́tẹ́mi ń béèrè pé bó ní ilẹ̀ Yorùbá bá wà láàárọ̀ yìí báyìí.
Àwọn èmi ò tí gbọ́ yẹn.
Àbá mi, ó yá, ẹ lọ máa wò wá láti bẹ̀rẹ̀ kẹ́pẹ́ padà.
Ok, ẹ máa ok, ẹ ṣe ẹ.
Call ended.
Gbogbo ẹni tó bá ti bẹ̀rù Ọlọ́run lórí TikTok yẹn lórí ọ̀rọ̀ daddy mi.
It's good for nothing. Ẹ jẹ́ kó gbé kó máa lo minus one ni.
Hello.
Ẹ bá wa gbóhùn sókè. Ẹ bá wa gbóhùn sókè lórí fóònù. Ẹ fún wa ń ṣẹ́jú kan lórí TikTok ìyá.
Àbọ̀rọ̀ àbọ̀yè o.
Ó gbá a tọ́ o.
Ẹ jọ, Yorùbá wuyì.
Ẹ jọ, lórí TikTok, ẹ fún wa ní ìṣẹ́jú 2, 2 minutes náà máa lò, 2 minutes. Ẹ jọ, lórí TikTok, ẹ jọ.
Fún gbogbo ọmọ Yorùbá, ọmọ Yorùbá lónílé lóko, lágbàlagbà, lọ́mọdé, ẹ má bómi tí mo sọ̀rọ̀ yìí, ọmọ kékeré, ọmọ kékeré ni mi ò. Ẹ jọ, nǹkan tí n bá sọ, ẹ lọ jókòó.
Call from.
Bàbá àtìyá, ogun ti kanlẹ̀kùn, ẹ lọ gbáradì. Ẹ̀yin ọmọ Yorùbá, tó bá ti mọ fẹ́sìkì lò, máa lọ lò ó. Tẹ bá dẹ̀ ti ń jáde, máa bó ṣe ń wo wájú ni kó máa wẹ̀yìn o. Àgàgà wa táwa Nàìjíríà, ẹ má lọ gbẹ́kẹ̀lé Báíbù àti Kùránì o. Mo bẹ̀ yín ni o, mo bẹ̀ yín ni o. Wọ́n ti ju ìrókò àkọ́kọ́ báyìí o, ìrókò àkọ́kọ́ lọ́jù yìí o. Kó tó kí ọdún yìí tó parí, ìkejì á tẹ̀lé o, ìkẹta ló máa fọ́ gúgẹ́gúgẹ́ o. Gbogbo ọmọ Yorùbá, ìkéde tẹ́ ẹ̀ sanwó fún, ẹ lọ jẹ fẹ́ńsìkì àti Panadol. Ààbò Ọlọ́run ayíwo aká o. Ilẹ̀ Oòdùà àwa gbé àwa tá jẹ́ ọmọ ọkọ ilẹ̀ Yorùbá, táwa fi tọkàntọkàn táwa fi ṣe o. Èyí tó tún wá láàsì, ẹ jọ, gbogbo ọmọ ilẹ̀ Yorùbá tẹ jẹ́ lọ́ọ̀yà, tẹ jẹ́ pòfẹ́sọ́nà, tẹ lẹ́nu lóko, tẹ lẹ́nu lódò, ẹ jọ, mo bẹ̀bẹ̀ kan. Ẹ wo àwọn ọmọ àlè ilẹ̀ Yorùbá lọ́fẹ́ lọ ṣe rálì fún ọmọ Ìgbò o. Ṣùgbọ́n àwa tẹ jẹ́ ọmọ Yorùbá, tẹ jẹ́ alágbára ilẹ̀ Yorùbá, ọmọ wa tí ò pààyàn, tí ò ṣe nǹkan kan fún wọn, àwa ọmọ Yorùbá náà là ń jẹ lẹ́sẹ̀ o.
Ẹ bá wa dárúkọ ọmọ wa yẹn, ọmọ wa tá à ń jẹ lẹ́sẹ̀, bá wa dárúkọ
Ọmọ wa tó ń jẹ lẹ́sẹ̀ yẹn, òun ni bàbá wa Sunday Ìgbòho tó ń jẹ lẹ́sẹ̀. Ẹ jẹ́ kí àwọn ọmọ lọ́ọ̀yà ilẹ̀ Yorùbá, àwọn ẹnjíníà ta lówó lọ́wọ́, ta léèyàn, ta mọ̀yàn, ẹ jẹ́ káwa náà jáde ká ṣe rálì fọmọ wa, ká jà fọmọ wa, nítorí ìjà tí bàbá Sunday Ìgbòho ń jà, wọ́n ṣe fáwọn ọmọ tiẹ̀ o, fún èmi àti ẹ, fún ọjọ́ ọ̀la àwọn ọmọ wa ni o. Yorùbá, Yorùbá, ẹ ronú o. Ó dàbọ̀.
Ẹ ṣeun sà. Ẹ bá wa gbóhùn sókè lórí TikTok. Ẹ ṣeun bí bá ṣe ní ṣókí yẹn. Ẹ bá wa gbóhùn sókè lórí TikTok o.
Èmi ló kàn báyìí. Ẹ máa gbọ́ o. Ṣẹ́rí kan tẹ́ ń sọ, ẹ make sense. Ẹ gbọ́. Ṣẹ́gbọ́n sìn. Ṣẹ́rí bàbá yẹn is good for nothing o. Àwa ti sọ fún yín pé Ọlọ́run má jẹ́ ká rógun wàhálà. It's a good prayer, but at the same time, kọ́wọn èèyàn ready láti kẹ̀tàn sáré. Ṣẹ́rí gbogbo àwọn political office holders tó wà níwájú yẹn, ẹgẹ́ tí wọ́n ń ṣe tó ń darí ilẹ̀ Yorùbá, they are very selfish bunch of people. Ẹgẹ́ mi sìn, kò sí kankan nu wọn. You have your senators, you have your House of Rep members, even your governors. Gbogbo wọn ń pẹ̀pẹ́, wọ́n ń pẹ̀pẹ́ nítorí gbogbo owó tó ń gbà láti federal. Ẹ̀ ń play diplomatic game, wọ́n dẹ̀ ń
Pa yín, wọ́n ti pa over 3 million Yorùbá. Ẹgbẹ́ tí mi sì wọ́n dẹ̀ ṣe ń pa wọ́n everyday lọ́ ṣe ń pa wọ́n. Ẹ fẹ́ sọ wá di Haúsá, àwọn Haúsá ò lè sọ̀rọ̀ mọ́. Ẹ wọ́n sọ wọ́n di àlìmọ́ńjèrì. Ẹ wọ́n ní gbogbo abẹ́ bíríìjì ń sìn, Yorùbá ń sọ̀rọ̀ bára báyìí ni.
Dáadáa.
Yorùbá tún ní àwọn ló ń tọrọ bára jù lórí ayélujára báyìí. Ẹ máa gbọ́ ṣẹ́rí, ẹni tí tó bá ṣẹlẹ̀ kú ọ̀ ló kú o. Ẹgẹ́ mi ń sìn, they are good for nothing. Minus one ní ilé ayé máa continue. Àti sọ pé tẹ́ni tí ń bá ṣẹlẹ̀, yín tẹ ló ń tò, tẹ ló ń dúró de 2027 òṣì tẹ́ni after 4 years, 4 years yẹn tó bá tán, tó bá tún gbọ́ síbẹ̀, another 4 years á wá ṣe kan fáfáfáfá ò ní anything tó bá máa ṣe ń láti ṣe báyìí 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 ni, because kò sẹ́ni tó Bàbá tó lè sáré 5 seconds, àbẹ́ ẹ̀mọ̀ kan tẹ̀ ń sọ, kò lè sáré 5 seconds.
Báyìí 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 báyìí.
Àdúrà mi ni pé kọ́lọ́n túbọ̀ lọ́ra ẹ̀mí ẹ̀. Tẹ́ni tí ń bá ṣẹlẹ̀, ṣẹ́ tí máa fojú yín rí màá gbólẹ̀ Yorùbá. Ẹ gbọ́.
Wọn kàtà bọ̀ yín lábẹ́.
Yorùbá, Yorùbá, Yorùbá wèé.
Tí iṣẹ́ tí máa bá dẹ̀ dé ẹni tó máa fi ṣe defence minister wọn, òun ni Gumi.
Ẹ fún wọn ṣẹ́jú kan sí. Hey!
Yes, go and write it down now. This is not a propaganda. Gumi, ẹ mọ̀ pé Gumi ti flush ọmọ ẹ̀. Gumi tó yẹ kó jẹ́ pé ẹ̀wọ̀n ló yẹ kó wà, ẹ̀wọ̀n gbére òun ló yẹ kó wà Nàìjíríà. Wọn àti El-Rufai ọmọ ẹ̀, ó tútù wọ Nàìjíríà mi ṣe ni pé wọ́n tún
Defence Academy, ó ti graduate ní Defence Academy.
ṣe ni pé wọ́n ti ń gbin wèrè ẹ́. It's okay.
Ó dà, bàbá wa Adébáyọ̀, bá wa gbóhùn sókè.
Yorùbá wèé.
Ẹ́.
Ẹ káàárọ̀, ẹ káàárọ̀.
Ẹ kú dédé àsìkò yìí.
Àsìkò yìí, news tó gbé jáde yìí, ó ti kẹrẹ láti October 1st.
Tọ́.
Gbé jáde. Èmi ti gbọ́rọ̀ yẹn láti bóyá láti jẹta mo ti gbọ́.
Mo ẹ̀ṣẹ̀ rí lórí Sahara Reporter ń sìn ni o, tán gbé jáde báyìí.
Òótọ́ ni wọ́n Sahara Reporter ṣe gbé jáde ni. So wọ́n dà pé wọ́n ní 16 of àwọn tó ń ṣe ẹ̀gán north ní gbogbo wọn. Èèyàn àwọn méjì pé náà jẹ́ another tribe.
Ẹ́.
So
16 wọn ní north.
16 wọn ní north.
Ah!
Méjì ni wọn péré náà jẹ́ another tribe.
Àkànbí, mo mọ̀ wí tó o.
Àwọn èèyàn tó wá ń gbàdúrà pé kí military take over government. Èmi bẹ́ẹ̀ mi ṣe wà nínú sọ́kẹ́ ló mi ò, èmi bẹ́ẹ̀ mi ṣe wà yìí, mi ò jí láàárọ̀ ọjọ́ kan kí n gbàdúrà kí sójà take over. Because nǹkan táwọn èèyàn sọ pé ó máa mú rìn ìyá ìran ní gbogbo ẹ̀. Wà láìka láì tó bá wọlé tán, everybody máa sá dànù ni.
Ẹ máa sá lọ ni.
Everybody máa sá dànù ni.
Everybody.
So àdúrà tẹ̀mí ń dá sí ni pé wọ́n ṣe because sójà gan ò kí ń like táwọn rule, wọ́n sì wọ́n like táwọn rule. Reason ni pé ìjọba yẹn ò kí ń tẹ́ àwọn gan náà lọ́rùn, because ìjọba yẹn kan yẹn méjì ni. Nínú barracks tó bá wà gan, tí sójà bá dúró ní méjì mẹ́ta, wọ́n máa mú wọn, wọ́n máa náà wọ́n fẹ́ ti kú, wọ́n dẹ̀ pa wọ́n ni. So àwọn gan ò kí ń really like military government, wọ́n like it much. So àwọn ẹ̀dọ́ tó kọ́ sójà wà ìlọmí máa sá láti kótó lórí Ghana ni. So are you feel? Bọ́jọ́ á ti lọ yìí wẹ́rẹ́wẹ́rẹ́ yìí, kọ́lọ́n jẹ́ kán tì kó forí sọ̀ nǹkan, kọ́lọ́n jẹ́ kí Yorùbá dẹ̀ dúró láyé ara ẹ̀. Àwọn lọ́kàn tèmi o, lọ́kàn tèmi o, àwọn bàbá yẹn náà mọ nǹkan tó ń ṣe, but Nǹkan tó kàn wá ń bẹ̀ ni pé wọ́n máa ń pé wọ́n máa èèyàn ní níkà méjì kọ́ mọ́bì kan ṣe rẹ̀.
Ẹ fún aṣẹ́jú kan sà.
Fẹ́ wà ń power. Ó dẹ̀ wọ́n ó ń wà wọ́n náà lọ́kàn lẹ́gbẹ̀ẹ́ kan.
Láti jẹ́ kí Yorùbá dúró. Bẹ́ẹ̀ ni. Ẹ ṣeun sà. Ẹ kà tún ẹ bá gbọ́ sókè lórí fóònù.
Odò àgbèwà ọ̀yá mi.
Àṣẹ. Stand by fún mi ìṣẹ́jú kan. Stand by, stand by. Ẹ fún àṣẹjú kan àti márùn.
Onígbé ọ̀dàlẹ̀ wọn.
Àṣẹ, àṣẹ, àṣẹ.
Ṣe rí lórí nǹkan tí wọ́n ná pé wọ́n plan coup, wọn ò plan coup, wọn ò ṣẹ̀ṣẹ̀ máa ṣe láyé Buhari náà, àìmọye so many coup tán náà plan tí gbogbo ẹ link out tán mú wọn. Lórí ìyẹn, èmi ò ní nǹkan tí mo tẹ̀ fẹ́ sọ lé lórí. Nǹkan tí èmi fẹ́ sọ lé lórí lórí nǹkan tó ṣẹlẹ̀ ni pé èrò Tinubu, ṣé ó dáa sí àwọn ọmọ Yorùbá? Nǹkan tó yẹ ká máa sọ nìyẹn, because tó má tẹ̀lé plan coup ń sìn, àwa wo la fẹ́ dìde, la fẹ́ jà fún Tinubu pé à nígbà, because gbogbo ọdún 2, going to 3 years sísìn tí Tinubu ti wà, kí ni èrè tí àwọn ọmọ Yorùbá ta rí jẹ lórí ẹ̀? Tá a máa sọ pé òkè o, tí wọ́n bá tẹ̀ fẹ́ plan coup o, ọ̀n plan coup wọ́n sọ sídìí o, unrest máa bẹ̀rẹ̀ o, kíní kan máa bẹ̀rẹ̀, èrè wo ni? Ó monopolize nǹkan, border tí wọ́n tì, Wọn ò sí olóyè nìyẹn ti more than 2 years tó ti wà ń bẹ̀, kò release olóyè. Tẹ̀mọ̀, there are so many things jẹ́ pé Tinubu ń ṣe tó jẹ́ pé àní pé ẹ tó second term, second term, ṣé tí èèyàn tó fẹ́ soríire láyé, ṣé second term ló ń wá dóde pé kó soríire? Àtìgbà tó ti bẹ̀rẹ̀, tó ti wọlé, ló ti mọ̀, "Ah, nǹkan báyìí ló fẹ́ ṣe." Tó bá yẹ kó mọ̀ pé òun fẹ́, òun ní nǹkan dáadáa fún Nàìjíríà, tó bá yẹ kó mọ̀ pé òun ní nǹkan dáadáa fún Nàìjíríà, number one nǹkan yẹ kó kọ́ ṣe, àwọn tó ń agitate, ó yẹ kó pè wọ́n ni, kó ṣí wọ́n lẹ̀, kó bá wọn ṣe dialogue. First and foremost, nǹkan tó yẹ kó kọ́ ṣe nìyẹn, kó dialogue. Tó bá wọn bá dialogue, tó bá wá gbọ́ ẹ̀hẹ̀, àwọn àmọ̀ pé ó gbègbèsè akọni, ó gbègbèsè ìfẹ́. Kò sígbà tí military ò ní take over. Tí military bá yẹ tó take over, ìgbà yẹn làwọn ọmọ kan tó máa ṣe ìbọn. Tá a bá ní pé à ń ṣe pé military ò ní take over, bí nǹkan ṣe ń lọ yìí, Tinubu ò ready láti kọ́gbọ́n. Next year ń sìn, ó ń gbé tax reform ń bọ̀. Next year ń sìn, ó fẹ́ sáré dìbò.
Wọ́n ti ní next year la máa dìbò, ìbò ní 2027 mọ́ o.
Yes na, so ẹ̀yin náà, so gbogbo ọgbọ́n ọ̀rọ̀ tó ń dá Òun ṣe Tinubu ò ní nǹkan gidi tó fẹ́ ṣe fún àwọn ọmọ Nàìjíríà sọ ọ let me say àwọn ordinary common people.
Bàbá wa.
Kò ní nǹkan tó fẹ́ fà wọn ju pé àwọn tó lówó kan máa lówó sí, àwọn tó wà òkè kan máa wà òkè sí.
Àwọn tálíkà kan máa lọlẹ̀ sí. Bàbá mi, ẹ ṣe gan. Yẹ ká tún gbé lórí TikTok máa rẹ̀ bá wa gbóhùn sókè.
Ẹ so ẹ ṣe gẹ́gẹ́ máa gbé tó lọ́mà.
Stand up staff ní máa bá wa gbóhùn sókè, máa bá wa gbóhùn sókè. Mi ò sí nílé, kẹ́nìkan bá pè mí.
Kí bàbá Tinubu wọ́n rò dáadáa o, wọ́n tètè ṣí olóyè Sunday Igboho lẹ̀.
Kí bàbá Sunday Igboho lẹ̀.
Ṣẹlẹ̀ ní tọ́ka bàbá lè rántí ní 5, 6 years ago. Àwọn ọmọ ìlú ló bọ́ sí títì against military dájú gbàgbà ń bẹ̀ dọ̀la. Olóyè nìkan ló lè pè èrò. Olóyè Sunday Adéyẹmọ Ìgbòho, olóyè sọ pé ẹ̀yin Yorùbá ẹ̀ bọ́ ọ̀tá tí àwọn èèyàn máa bọ́ta tó lè máa dúró sí sójà yẹn lọ́rùn. Kò sẹ́ni.